Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Africa is my father's land. Africa is your father's land. Africa is my father's land. Nigeria is my father's country. Ibadan is my father's land. The largest in Africa. Ọmọ Ìbàdàn tí kò bá lè sọ̀rọ̀, ọmọ àlè ní. Ọmọ àlè ní. Ìbàdàn tí kò bá lè sọ̀rọ̀, àlè ní. Ṣákìrà tún ṣe jọba, jọba lórí. Ẹ bá fi bẹ́ẹ̀ sí. Ọmọ Ìbàdàn tí kò bá lè jàmàlà, ọmọ Ọ̀gá tẹlifíṣàn, àwọn ti First TV, àwọn bua, ẹ̀bá ń tọ́jú Ayọ̀lá, Ayọ̀lá ní tẹlifíṣàn. Ọ̀gá láti mi, ọgbọ́n ìwà ní báwa ọ̀dẹ́ tààrà. Ọ̀gá láti mi lójijì, ọgbọ́n ìwà lójijì. Ọ̀gá láti mi lójijì. Ó ṣáná wọlé. Ó ṣáná wọlé. Gbogbo fàájì. Gbogbo ìpolówó. Lójijì. Ó ti fẹ́ sí mi lójijì. Gbogbo ìwọ. Ó ṣe ṣáàkì. Ọ̀dọ́ ṣáàkì. Ṣèbíṣe. Ọmọ bàbá ọmọ bá ṣàfihàn Àjíbádé kábíyèsí àmì Àjíbádé. Àṣàfihàn ọ̀gẹ̀. Àjíbádé kábíyèsí àmì Àjíbádé. Àbísọ̀rẹ̀ ọmọ tó fáyìn gan. Bísọ̀rẹ̀ ọmọ mi ló ṣàbláblá. Princess Bísọ̀rẹ̀. Fine girl Bísọ̀rẹ̀. Ọmọ bàbá Jíbádé mi náà. Bísọ̀rẹ̀ mi. Bísọ̀rẹ̀ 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 Bísọ̀rẹ̀. Bísọ̀yè ò fẹ́ wàhálà rárá. Bísọ̀yè èmi máa gúnlẹ̀ ayọ̀. Sèbúté ọlọ́run àgbẹ̀ mi lẹ́yìn. Ó ti yá Bísọ̀yè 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 Princess Abisoye ọmọ bàbá ẹni. Abisoye ọmọ bàbá ẹni. Ọmọ bàbá Jíbádé ló ní àmì. Ọmọ bàbá ẹni. Abisoye ọmọ bàbá ẹni. Ọmọ bàbá ẹni. Ẹ ṣeré fọmọ dájì. Ẹ ṣe kìíní yẹn fún ọmọ dájì. Àṣà Bísóyè ni mọ̀ ọ́ jó. Àṣà Bísóyè ni mọ̀ ọ́ jó wa. Ó mọ̀ ọ́ jó. Máa wọlé ìbúrò ìbúrò. Ẹ̀gbọ́n princess tó ń dàbí sóyè. Àṣà Bísóyè ni mọ̀ ọ́ jó wa. Ó mọ̀ ọ́ jó. Abísóyè ò fẹ́ wàhálà rárá.
Ọ̀pàlígbàmúwò ẹ̀kú kálẹ̀. Àrígbàmúwò mímú mi. Kábíyèsí lálùmọ̀. Gbogbo lálùmọ̀ lọ́wọ́ ẹ̀ ló wà. Lálùmọ̀ ò ní bàjẹ́ lórí ẹ̀kọ́ olúwa. Onírú nílẹ̀ fọ́ ọba mi. Ọba o, ọba aláṣẹ ọba. Student ìwọ náà àjọba. Bó bá dọjọ́ ọjọ́ kan, ó dá mi lójú kó máa jáde sórí. Wàá fi jọba bá mi. Àṣàmú Ajíbádé. Dákun sábàwù dìní. Ìwé sùúrù ló gbà. Kò sí tọ́lọ́hún ò lè ṣe. Àbí kí ni kò lè ṣe? Ọlọ́run mi kí ni kò lè ṣe? Ìjọ student mi, ọmọ bàbá tí bá dà nínú mi. Kábíyèsí bàbá mi, Àṣàmú, Àṣàmú ọ̀kẹ́ mi. Kábíyèsí àmì Àjíbádé. Ṣáàkì àtúntì lọ́wọ́. Ṣèkìṣẹ́kì ní ṣáàkì fàyẹ́. Ọlọ́pàá mi, ṣáàkì láti ẹ̀ bá mi kọ́ ọmọ rẹ̀. Láti London ló ti wá. Kábíyèsí ẹ̀ máa wọlé bàbá mi. Ọba Jíbádé o, Ajíbádé àbínú. Àṣàmú ọ̀kẹ́. Dáńsà láwùjọ nínú mi. Ó ṣe ṣèkí ṣèkí o, ọmọ ọ̀dọ́ ṣáàkì. Ó ná omi ń lọ. Ó ná omi ń lọ. Ṣèkí ṣèkí ọ̀dọ́ ṣèkí ṣèkí ṣáàkì ọmọ tó fà. Ṣáàkì ọmọ tó fà. Ṣáàkì ọmọ tó fà. Ṣáàkì ọmọ tó fà. Ṣáàkì ẹ̀ẹ́dẹ̀ iná fáì. Ẹ̀ẹ́dẹ̀ iná fáì. Ẹ̀ẹ́dẹ̀ iná fáì. Ẹ̀ẹ́dẹ̀ iná pìtì. Ẹ̀ẹ́dẹ̀ iná pìtì. Ẹ̀ẹ́dẹ̀ iná kándọ̀. Ẹ̀ẹ́dẹ̀ iná kándọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ilé ìbílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ilé ìbílẹ̀. Ọmọ àgbèwò ló sọ pé kó lọ. Ṣáàkì ibi àbá ṣayé dé. Ayé a máa bá ṣe o. Ayé lè bàjẹ́, ayé lè máa ṣe o. Ṣèkìṣẹ́kì ibi àbá ṣayé dé. Ayé a máa bá ṣe o. Ṣàkìrà ayé lè bàjẹ́. Ṣàkìrà. Ṣèkí ṣèkí dájú. Ọmọ bàbá Jíbádé àbídù.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.